Date.
Good evening and welcome. I am Joseph Oikola with the Carnival Radio News Update. To begin the news this evening, Southwest governors today met behind closed doors in Lagos State. The meeting, which was held at Lagos House in Ikeja, was hosted by Governor Babajide Sanwo-Olu. Governor Sanwo-Olu, in company of his deputy, Dr. Obafemi Hamzat, received Governor Lucky Aiyedatiwa of Ondo State, Dapo Abiodun of Ogun State, as well as Seyi Makinde of Oyo State, Ademola Adeleke of Osun State, and Ekiti State Governor Biodun Oyebanji. The meeting came up amid the back and forth between the federal government and the organized labor over a new national minimum wage. While labor is insisting on 250,000, the Nigerian government had proposed 62,000. There are indications that labor may resume its nationwide strike from Tuesday if the Nigerian government fails to heed its demand. Meanwhile, the Economic and Financial Crimes Commission, EFCC, today in the Federal Capital Territory, FCT High Court, Maitama, opened its case of alleged 2.6 billion fraud against former aviation minister Hadi Sirika and three others. The EFCC dragged Sirika alongside his daughter Fatima Jalal Sule Hamal and Halidurak Investment Limited for abuse of office and contract fraud. They are standing trial before Justice Sylvanus Orji on six counts. At hearing, Azubuike Okori, a subpoenaed witness of the EFCC who was a retired staff of the Federal Ministry of Aviation, Director, Procurement and Special Assistant to the Honorable Minister Project 2022 to 2023, and Chairman the Project Implementation Committee, testified that he was responsible for monitoring and evaluating projects. The witness further said that as of the time he left civil servants on May 23, to the best of his knowledge, the contract was not executed. Chief Kanu Agabi San, counsel for Sirika, told the court that he was just served with the papers today and needed time to go through it. Justice Oriji then adjourned until Tuesday for cross-examination and continuation of the trial. In another news, the Director General of the National Agency for the Prohibition of Trafficking in Persons, NAPTIP, Professor Fatima Waziri Azi, says the Southeast ranks among the regions with the highest human trafficking infractions in the country. Waziri Azi said this on Monday at the opening of one-day workshop organized in Enugu by the International Center for Migration Policy Development, ICMPD, in partnership with NAPTIP. She was represented at the event by the Director of Research and Program Development in the agency, Mr. Josiah Emerole. The NAPTIP board said the essence of the workshop was to validate the report of the baseline carried out for the advocacy project by NAPTIP and ICMPD. According to her, the fight against human trafficking is a collaborative one because anybody can be trafficked, both young and adults, in the name of making money. On the foreign scene, UK Prime Minister Rishi Sunak today dismissed rumors that he would quit before the July 4 general election as criticisms about his early departure from the day commemoration event rumbled on. The Conservative leader issued an apology after outrage from veterans groups that he declined to join other world leaders at an event in northern France to mark the 80th anniversary of the invasion. The announcement, made during a downpour in Downing Street, took his own party By surprise, sending his scrambling to find candidate to stand for the 650 parliamentary seat up for grabs. Sunak, a 44-year-old former financier who has been prime minister since Truss' short tenure ended in October 2022, has also faced questions about the veracity of his repeated claims about Labour's personal tax plans. In the world of sport, Nigeria Football Federation (NFF) has informed fans how they can watch this evening's 2026 World Cup qualifier against Benin Republic. The fixture comes 3 days after the Super Eagles drew 1-1 with South Africa in Uyo, Akwa Ibom State. Football lovers were barely able to watch the game as it was not on the regular Super Sports stations. And that ends the news update on Carnival Radio. Thank you for listening. I am Joseph Oyukola. You can download the Carnival Media app from Play Store and App iOS. So you can also check out our website at www.carnivalmedia.ng. Good evening.
Ẹ kú ìrọ̀lẹ́ wa. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí ìgbọ́yín láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Àgbáríjọpọ̀ àwọn gómìnà lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ yìí ṣèpàdé papọ̀ lónìí nílùú nípínlẹ̀ Èkó. Ìpàdé àwọn gómìnà mẹ́fẹ̀ẹ̀fà lẹ́kùn ìwọ̀ oòrùn ló wáyé nílé ìjọba nípínlẹ̀ Èkó tó wà ní Ìkẹjà, èyí tí gómìnà Babájídé Sanwó-Olú àti igbákejì rẹ̀ Ọ̀mọ̀wé Ọbáfẹ́mi Hamzat gbàlejò rẹ̀. Lára àwọn gómìnà lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ yìí tí wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà, síbi ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ọ̀hún, láti rí gómìnà Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó pẹ̀lú igbákejì rẹ̀ Dókítà Ọbáfẹ́mi Hamzat, Lucky Ayédàtiwà ti ìpínlẹ̀ Ondo, Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn, Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Adémọlá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti Bíọ́dún Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì. Ìpàdé àwọn gómìnà lẹ́kùn ìwọ̀ oòrùn náà ló wáyé lẹ́yìn àìgbọ́ra ẹni yé tó bẹ́ẹ̀lẹ̀ láàrin àwọn òṣìṣẹ́ àti ìjọba àpapọ̀ lórí owó oṣù òṣìṣẹ́ tó kéré jù tí wọ́n ń béèrè fún, ṣùgbọ́n tí kò sì so èso rere lásìkò tá a wà yìí. Bákan náà ni ìwádìí àwọn oníròyìn wá ṣàfihàn rẹ̀ gbangba-gbangba wípé ó ṣeé ṣe káwọn òṣìṣẹ́ tún padà sẹ́nu ìyanṣẹ́lódì tí wọ́n ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday tíjọba àpapọ̀ bá tètè jáwé sóbì lórí àwọn nǹkan tí àwọn òṣìṣẹ́ ń béèrè fún lójú ọjọ́. Àjọ tó ń gbógun tiwa àbàjẹ́ tó ń ti ṣíṣe owó ìlú kúmọkùmọ tí ṣe àjọ EFCC ti sí ẹjọ́ tí wọ́n ń pè tako mínísítà fọ́rọ̀ ìrìnnà lójú òfurufú tẹ́lẹ̀ rí Hadi Sirika padà nílé ẹjọ́ gíga tó wà lágbègbè Maitama nílùú Àbújá, èyí tó ní í ṣe pẹ̀lú ẹ̀sùn owó kan tí iye rẹ̀ tó bílíọ̀nù 2.5 náírà àti àwọn èèyàn mẹ́ta míì tí wọ́n dìjọ́ mójú wọn balẹ̀ ẹjọ́. Àjọ EFCC ni wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́ Sẹ̀ríkà pẹ̀lú ọmọbìnrin rẹ̀ Fatima Jala Sule àti iléeṣẹ́ Aldurok Investment wá sí iwájú ilé ẹjọ́ láti wá sọ tẹnu wọn níwájú onídàájọ́ Silvanus Oriji Lórí ẹ̀sùn oníkókó mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n kà sí wọn lọ́rùn. Nínú ọ̀rọ̀ ẹlẹ́rìí ti àjọ EFCC, Azubike Okorie, ẹni tí í ṣe ẹni tó ti fìgbà kan rí jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì nílé iṣẹ́ tó ń rí sí ìrìnnà lójú òfurufú, tí tún ṣe olùdámọ̀ràn sí mínísítà náà, ló ti ṣe lálàyé pé òun lòun ṣe kò kárí mímójútó àwọn àkànṣe iṣẹ́ tí wọ́n gbé fún mínísítà fọ́rọ̀ ìrìnnà lórí òfurufú láàrin ọdún 2022 sí 2023. Bákan náà ni Okorie tún ṣe láfikún wípé títí di àsìkò tóun fi kúrò lẹ́nu iṣẹ́ ìjọba lọ́jọ́ 23 oṣù karùn-ún ọdún 2023, ohun tó dóun lójú tàdá ni wípé mínísítà fọ́rọ̀ ìrìnnà lójú òfurufú Hadi Sirika kò ṣe nǹkan kan nínú àwọn àkànṣe iṣẹ́ tíjọba buwọ́lù pẹ̀lú owó tùlù rárá. Olóyè Kanu Agabi SAN, tí í ṣe agbẹjọ́rò Sẹ̀ríkà, jẹ́ kó di mímọ̀ wípé òun ṣẹ̀ṣẹ̀ tẹ́wọ́ gba ìwé ìpẹ̀jọ́ oníbàárà òun ni lónìí, bẹ́ẹ̀ lòun nílò ààyè láti yẹ̀ ẹ́ wò dáadáa. Onídàájọ́ Ọ̀ríjì ti wá sún ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn náà di ọjọ́ Ìṣẹ́gun Tuesday fún àwọn ìgbésẹ̀ tó kàn lórí ẹ̀. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, adarí àjọ tó ń rí sí ṣíṣe fàyàwọ́ ọmọnìyàn tó ń ti líloni nílòkulò nílẹ̀ yìí, àjọ NAPTIP, ọ̀jọ̀gbọ́n Fatima Waziri Azi ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ìpínlẹ̀ lẹ́kùn ìlà oòrùn ilẹ̀ yìí ni wọ́n ń léwájú nínú ṣíṣe fàyàwọ́ ọmọnìyàn nílẹ̀ wa lápapọ̀. Ọ̀jọ̀gbọ́n Waziri ló ṣe sọ lójú ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ lónìí níbi ìpàdé kan tó wáyé nípínlẹ̀ Enugu, èyí tí àjọ àgbáyé tó ń rí sí ọ̀rọ̀ ìrìn àjò tó ń ti ìdàgbàsókè ṣagbátẹrù rẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ àjọ NAPTIP. Ọ̀jọ̀gbọ́n Waziri lọ̀gá àgbà lẹ́ka ìwádìí nínú àjọ NAPTIP, ọ̀gbẹ́ni Josiah Emerole, sojú ẹ̀ níbi tó ti ṣe lálàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé èrèdí ìpàdé náà ní láti fìdí àbọ̀ ìwádìí àjọ àgbáyé tó ń ṣàbójútó ọ̀rọ̀ ìrìn àjò múlẹ̀. Bákan náà ni ọ̀jọ̀gbọ́n Waziri ti wá pè fún ìkúnlọ́wọ́ gbogbo àwọn igun tọ́rọ̀ kàn gbọ̀ngbọ̀n láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ NAPTIP lórí àti kásẹ̀ ṣíṣe fàyàwọ́ ọmọnìyàn nílẹ̀ pátápátá, èyí tó ní í ṣe pẹ̀lú èròǹgbà àwọn èèyàn kan láti dọ̀rọ̀rọ̀ nípasẹ̀ rẹ̀ lójijì. A ò ní rí jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti ìkànnì Carnival Radio. Ẹ láǹfààní àti dáńlódù áàpù Carnival ní ìkànnì ayélujára lójú òpó App Store tàbí Google Play Store. Bẹ̀lẹ́ ti láǹfààní láti dáńlódù áàpù wa, ẹ sì fi sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Ibrahim Adébáyọ̀ ló ti mú àkójọpọ̀ ìròyìn wá sí etí gbọ́ yín láti iléeṣẹ́ Carnival Radio. Ẹ gbádùn òpin ọjọ́ yín síwájú àti síwájú sí i.